Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣọ́kọ̀yà Èkó. Mo ti sọ̀rọ̀ nípa topic rí, but mo kàn fẹ́ tún sọ̀rọ̀ díẹ̀, ó yàtọ̀ sí nǹkan tí mo kọ́kọ́ sọ. Ah, kò yẹ kí ìyàwó kó máa gbé fóònù ọkọ ẹ̀, kò yẹ kọ́kọ máa gbé fóònù ìyàwó ẹ̀, unless the relationship is between you, pé ẹ lè check fóònù ara yín. Torí fóònù gbà mí bí àlùbọ́sà ni o, nǹkan tójú wá lójú máa rí gbà mí. Then sometimes obìnrin a máa ní ara gbígbóná gan, ọkùnrin lára gbígbóná jù wá lọ, because ọkùnrin, they are more jealous ju obìnrin lọ. But tọkùnrin bá ká ìyàwó ẹ̀ kò ń ṣe ìṣekúṣe, possibility pé kó má fẹ́ mọ́ ó wà. But ìyàwó, tá a bá ká ọkọ wa pé ó ń ṣe ìṣekúṣe, a sì máa ń fẹ́ wọn. So ẹ má yẹ ká fọwọ́ wa fa wàhálà pé ká máa check fóònù wọn, because ìbànújẹ́ ló máa ń dé fẹ́lòmíì. Bí ṣe sọ síwájú, tó bá ní blood pressure, tó bá tún lọ add mọ́ blood pressure, ọlọ́mọ kí nǹkan ṣèyàn, ọkùnrin á ṣe nǹkan tó fẹ́ ṣe o, because ọkùnrin, they are promiscuous by nature. Orí méjì lọ ni wọ́n ní, orí bí wọ́n tún nìkan nínú ṣòkòtò. Méjèèjì wọn ń ṣiṣẹ́ pọ̀. Tẹ́lẹ̀ bá ń ṣiṣẹ́, lè máa sùn ni. Tí tìsàlẹ̀ bá dẹ̀ ń ṣiṣẹ́, torí ó máa sùn lọ ni. Torí ẹ̀ la ṣe máa ń rí pé àwọn ọkùnrin, anything goes nígbà míì ni. Tó bá wọ tight fitting dress, ọkùnrin ó máa wà aroused, okó wọn máa le, especially ọkùnrin tó bá tún wá mutí. Ìṣekúṣe kò jẹ́ kankan fọkùnrin míì, kò jẹ́ kankan fóbìnrin míì o, toróbìnrin míì ṣe ìṣekúṣe ju ọkùnrin lọ. But nǹkan tí mo kàn fẹ́ sọ̀rọ̀ ni pé obìnrin kó gbé fóònù ọkọ ẹ̀, ó rí i pé ọkọ òun ń bá àlè ẹ̀ sọ̀rọ̀. But nǹkan tó yà á lẹ́nu ni pé bí lady yẹn, side chick, bó ṣe ń bú ọkọ ẹ̀, lọ́kọ ẹ̀ ń fún lésì pé, "I've told you, separate entity ni wọ́n àti ìyàwó mi, mi ìgbéyàwó mi wọlé." Tó yẹ pé àwọn ọkùnrin mi ò kì í ṣe. Àwọn ọkùnrin mi, wọ́n ní diarrhea mouth, wọ́n máa purọ́ ni. Ìyàwó mi ò ṣe rí lọ́gọ̀ food ni, kò mọ eré ṣe, kò mọ ilé tún ṣe, kò mọ bẹ́ẹ̀ ṣe, kò lè tọ́jú àwọn ọmọ, kò lè dá ṣe kankan, kò tẹ̀ lè gbá àwọn ọmọ lọ sí school, kò lè bá wọn ṣe homework. Wọ́n dẹ̀ jókòó tí ìyàwó yẹn. Obìnrin míì, nǹkan tí wọ́n fẹ́ gbọ́ lọkùnrin máa sọ fún wọn, nínú àwọn náà máa dùn. But eléyìí yàtọ̀. Ó sọ fún obìnrin yẹn, ó ní, "I've told you, má máa pè ìyàwó mi ní ugly. She's not ugly. Èmi tí mo fẹ́, mo mọ̀ pé kò wà ugly, and ó lè rò pé ó wà ugly torí pé ó wà younger. Ìwọ náà tó bá dé age yẹn, wàá rí bó ṣe máa rí. Bó ti ìyàwó mi tó ń pè ní ugly yìí." Obìnrin yẹn ló ka gbogbo ẹ o. Ó ní saloon tó ti rí tó sọ pé is unkept, kò fine, ó ní third saloon tó máa ṣí nìyẹn. Ó ní business tóun ṣe, ìyàwó òun ló ń kówó fóun. Ó ní is a multi-millionaire bó ṣe rí yẹn. Ó ní àwọn ọmọ ẹ̀ wọ́n ṣe dáadáa ní school. Ó fóun lọ́kàn balẹ̀ pé, but ọkùnrin máa ṣe bí ọkùnrin gbà mí. And this is the last warning, I'm going to block you. Ìwọ́n dà pé ó fẹ́ gbọ́ràn. I'm going to block you. Don't contact me again. I don't want to have anything to be done with you. Ọkùnrin yẹn, nǹkan tó send sóbìnrin yẹn nìyẹn. Àwọn ọkùnrin tó ní làákàyè nìyẹn. Even though kò yẹ kó ní àlè, but ọkùnrin nígbà míì wọ́n máa ń ní àlè. Àti olówó àti tó lówó, wọ́n máa ń ní àlè, wọ́n fi ṣẹlòmíì ni. Ọlọ́run máa mú gbogbo wa. But obìnrin, ìgbà míì tá a bá ní àlè, emotional àlè la máa ní. Bóyá ọkùnrin yẹn, ọkọ wa nílé, kò ṣe àwọn kankan fún wa, kò appreciate wa, a kì í sọ̀rọ̀, ó ti wà emotionally detached from us. Torí owó kọ́ everything. Ẹlòmíì believe pé tó bá ti ń kówó fóbìnrin, kò yẹ kó ní àlè. Irọ́ ni o. Owó ọ̀tọ̀ o, time tó máa ní pẹ̀lú ìyàwó ẹ̀, tender loving care ọ̀tọ̀ ni. So nǹkan tọkùnrin yẹn sọ fún side chick nìyẹn. Ó ní, "You are my side chick, but this is my wife legally and we are married, but this is the last time and I'm going to block you." So obìnrin yẹn, ó ra gbé fóònù ọkọ ẹ̀ sílẹ̀, kò jẹ́ kó mọ̀ pé òun ti ka gbogbo messages ọkọ òun. Gbogbo ara ẹ̀ tó lọ sókè báyìí, ó lọ sílẹ̀ ni. First of all, my phone is there. Ó ní pin tí mo máa fi open phone, and it's because iṣẹ́ tí mò ń ṣe, because máa lọ kí àwọn patients, máa ń ya fọ́tò wọn tí máa send office mi. Àwọn fọ́tò wọn is not limited to ojú, ó lè jẹ́ private parts wọn, bóyá wọ́n ní wound àbí nǹkan kan. So mi ì fẹ́ kí anybody come máa ṣí phone mi. It's for privacy, kì í ṣe pé mò ń yan àlè. But ọkùnrin àti obìnrin míì, Wọ́n ní freedom láàrin ara wọn, wọ́n lè ṣí fóònù ara wọn. Ibi tọ́kọ bá ń wẹ̀ lọ́wọ́, tí fóònù ẹ̀ bá dún, ó máa pè ìyàwó ẹ̀ ní pé ta ló ń pè. Bọ́kùnrin míì, eré tó máa gbé jáde, àìmọye ọkùnrin tó ti ṣubú níbi eré burúkú tó máa gbé jáde, ọṣẹ máa wà lójú, ó lè má tiẹ̀ ró towel sí ara, ó máa gbé because ìṣekúṣe tó ń ṣe, kò fẹ́ kí ìyàwó ẹ̀ rí. At a certain stage in life, we need to be careful of what we are doing because internet ó máa expose a lot of things. Ẹlòmíì, ọ boyfriend á pè sí, go down there, á máa ya fọ́tò boy ránṣẹ́ sí boyfriend. Ọkùnrin kan náà ti ṣe é rí tó ya fọ́tò okó ẹ̀, girlfriend ló lóun fẹ́ send ẹ̀ sí. Gbogbo àwọn ará abiṣẹ́ tó ní contact ló send ẹ̀ sí. Imagine bójú ṣe máa tì tó níjọ́ yẹn. Ọlọ́run ní mú gbogbo wa, but àwọn nǹkan míì tá à ń ṣe kò bójú mu. Tá a bá ti ń yọ kẹ́lẹ́kẹ́lẹ́ ṣe nǹkan, nǹkan yẹn ò dáa ni. Then èyí tá a wà yìí, stress ni pé kí wọ́n máa yàn àlè ńgbà míì, kó máa ṣọ́ rẹ. Ọkọ mi ń bọ̀, ó ti gbé fóònù sílẹ̀, ẹ kí tó délé sáré pé ṣọ́kùnrin tiẹ̀ máa balẹ̀. Likewise ọkùnrin náà, especially ẹni tó ní high blood pressure, ó ní diabetes, ṣó yẹ kí wọ́n máa ṣe gbogbo wàhálà yẹn? That's why you can say anything you want about me, I know I'm faithful to my husband. Mo máa ń ṣeré, everybody mọ̀ pé mo máa ń ṣeré. That's limited to ibi tá a wà because mi ì fẹ́ gbé wàhálà kí n máa yọ kẹ́lẹ́kẹ́lẹ́ ṣe nǹkan mọ́. To me, mo ti dàgbà ju gbogbo yẹn lọ, a ti ṣe gbogbo yẹn sẹ́yìn. Ah ah. So at this age, màá tún máa yọ kẹ́lẹ́kẹ́lẹ́, ọkọ mi ò gbọ́dọ̀ mọ̀. No, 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 I'm not going to do that. If he's doing that, wàhálà tiẹ̀ nìyẹn, but I'm not going to do because mo fẹ́ dàgbà kí n tọ́jú àwọn ọmọ mi, mo fẹ́ rí àwọn ọmọ ọmọ mi. So I'm not going to do that because okó mélòó níyàn fẹ́ dó ní èjì tá a wà yìí? Àwọn ọkùnrin tó wà ní èjì wa ń sìn, òbò mélòó ló fẹ́ dó before you get tired? A lot of them, Viagra ló ń lò. Viagra dẹ̀ ní side effects. Ẹlòmíà dìde lórí obìnrin báyìí, ó máa ṣubú ni because blood pressure máa lọ sílẹ̀. Wọ́n ní wọ́n pè é ní magun àbí something like that. Wọ́n ní wọ́n pè blood pressure ló lọ sílẹ̀, àforígbògiri àgbàbẹ̀ lọ. No, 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 I'm not going to do that to myself. Torí ẹ, anything tá a bá ti ń ṣe tó yẹ pé à ń yọ kẹ́lẹ́kẹ́, àwa sneaky about it, let us be careful. If you want to stay with your husband, stay with him. Tó bá fẹ́ dúró tì, divorce him. Ọkùnrin náà, tó bá fẹ́ yàwó ẹ̀ mọ́, divorce her. Gbogbo máa yó kẹ́lẹ́kẹ́lẹ́. Ọkùnrin míì dẹ̀ tó wá bàjẹ́, ó lè ní àlè méje. Ẹ jọ̀ọ́, agbára wo lo ní láti máa fi satisfy gbogbo àwọn people? And kò sóbò ọ̀fẹ́. You going to spend money for them. Owó tó yẹ kó ná sílé, wà lọ máa ná síta. A ní fọwọ́ ara wa ṣera wa o. Ọlọ́run ò ní mú wa, kò dẹ̀ ní fún àwa sọ́wọ́ ẹni tó máa mú wa. Peace out, ire o.